O. Ọpẹ́ ló yẹ, ló yẹ bàbá o, ìjó ló yẹ o. Àwa láyé, àwa láyé o, ọpẹ́ ló yẹ o. Ọpẹ́ ló yẹ, ló yẹ bàbá o, ìjó ló yẹ o. Àwa láyé, àwa láyé o, ọpẹ́ ló yẹ o. Ìjó ló yẹ, ló yẹ bàbá o, ọpẹ́ ló yẹ o. Àwa láyé, àwa láyé o, ọpẹ́ ló yẹ o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Bàbá onítọ́jú àwa ènìyàn o, sára rẹ̀ náà rẹ̀. Jésù onítọ́jú ènìyàn o, sára rẹ̀ náà rẹ̀ o. Lórí ọmọ wa, bàbá onítọ́jú àwa ènìyàn o, sára rẹ̀ náà rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn o, sára rẹ̀ náà rẹ̀ o. Lórí àwọn èso wa o, bàbá onítọ́jú àwọn ènìyàn o, sára rẹ̀ náà rẹ̀. Jésù onítọ́jú àwọn ènìyàn o, sára rẹ̀ náà rẹ̀ o. Bàbá onítọ́jú ènìyàn o, sára rẹ̀ rẹ̀. Jésù onítọ́jú àwọn ènìyàn o, sára rẹ̀ náà rẹ̀. Lórí àwọn èso wa o, bàbá onítọ́jú àwọn ènìyàn o, sára rẹ̀ náà rẹ̀ o. Jésù onítọ́jú àwọn ènìyàn o, sára rẹ̀ náà rẹ̀ o. Lórí àwọn ọmọ wa o, bàbá onítọ́jú ènìyàn o, sára rẹ̀ náà rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn o, sára rẹ̀ náà rẹ̀. Mummy, sister, brother, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ Ọlọ́run yẹn ló ń tọ́jú àwọn ọmọ wa. Ó ń tọ́jú àwọn ọmọ Aya mọ́.
Jesus.
Oṣù kẹjọ ló ti fẹ́ parí yìí o. Àárí àjálù ààrẹ inú ìlú lórí àwọn ọmọ wa. Kì í ṣe mímọ̀ ṣe wa o. Àánú la rí gbà. Ọlọ́run yẹn ló ń bá a tọ́jú wọn. Nínú ìwọlé wọn, nínú ìjáde, wọ́n tún wà ní holiday. Kò sí ẹni tí bí ṣẹlẹ̀ sí nínú wọn. Ẹ jẹ́ á gbé Ọlọ́run ga fún ọ̀rọ̀ ọ̀fẹ́ tọ́lọ́run fún wa láti máa ké pe ìwọ Ọlọ́run lórí ayé wọn. Ó dẹ̀ ń gbàdúrà wa every week. Ó dẹ̀ ń jọba nínú àárín wa. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú àti ìpè. Mo yìn ọ́ lógo lórí àwọn èso wa. Lórí ọmọ ọmọ kan máa ya mọ́. A fi ń jọ pé ẹ jẹ́ kí ibi kó ṣẹlẹ̀ sí wọn. Ẹ jẹ́ á gba lẹ́tà ìbànújẹ́ lórí wọn. Bí ọ̀tá yìí fẹ́ kórè ẹ̀ máa jó rí bẹ́ẹ̀ o. Ìdílé wa kọ̀ọ̀kan ìgbà fún aláyọ̀ lórí àwọn ọmọ wa o. À yìn ọ́ lógo pé à ń sùn láyọ̀, à ń jí láyọ̀, àti máa jí àti rí àwọn ẹ nínú ayọ̀ àti àlàáfíà. Àti tóbi láwọn ọ̀run ó ṣé o. Ọlọ́run àánú ó ṣé, àti wẹ́wẹ́ wọn, àti àgbà wọn, àtọkùnrin wọn, àtobìnrin wọn. Ẹ ṣé à ń jẹ́ kó ń jẹ́ aláyọ̀ níwájú ẹ̀yin Ọlọ́run. Títóbi láwọn ọ̀run ó ṣé, Olúwa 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 ó ṣé. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa?
Ta ló dàbí Ọlọ́run wa tó ṣe lérí tó mú lérí iṣẹ́ o nínú ayé wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣe lérí tó mú lérí iṣẹ́ o? Ọlọ́run ó ṣe o lórí àwọn ọmọ wa, lórí ilé wa, kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run. Ẹ ṣèlérí, ẹ mú lérí iṣẹ́. Ẹ ní àlàáfíà wa yóò pọ̀ jọjọ. Ẹ dẹ̀ ń fi àlàáfíà yín, àlàáfíà mu wá dẹ̀ ń pọ̀ jọjọ. Ọlọ́run ó ṣe, ẹ̀mí mímọ́ ó ṣe, Olúwa ó ṣe, Olúwa ó ṣe. Báyìí ṣe fẹ́ kórí ẹ̀jẹ̀ orí bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run àánú ó ṣe, ẹlẹ́rù nìyẹn ó ṣe. Ẹ̀yin ló yẹ láti yìn, ẹ̀yin ló yẹ láti gbéga, ẹ̀yin ló yẹ láti fi ní gbogbo ọ̀nà. Ó ṣe o, Olúwa ó ṣe, Olúwa ó ṣe, Olúwa ó ṣe, Olúwa ó ṣe. Ọkàn mi ní ọba ọ̀run, mú ọrẹ wá sí ọ̀dọ̀ rẹ̀. Àwọn táwọn sọ́tà dárí èjì tàlàbà máa yín bí rẹ̀. Wáyé Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Wáyé Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Ọlọ́run májẹ̀mú, àyàn o, Ọlọ́run àìnípẹ̀kun, mo gbé yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run. Ẹ̀yin ṣáá la wí máa yẹ̀wùn lórí ọmọ wa. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe o. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má ta ṣe. Asọ̀rọ̀ asọ̀rọ̀ má ta ṣe o. Àwí máa yẹ̀wùn lórí èso wa. Ẹ̀yin ṣáá la wí máa yẹ̀wùn lórí ọmọ wa. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe o. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má ta ṣe. Asọ̀rọ̀ má ta ṣe o. Àwí máa yẹ̀wùn. Ẹ̀yin ṣáá la wí máa yẹ̀wùn lórí àwọn ọmọ wa kọ̀ọ̀kan, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà ní o. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe o. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má ta ṣe. Asọ̀rọ̀ asọ̀rọ̀ má ta ṣe o. Àwí máa yẹ̀wùn. Amen. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa ẹ gbà yín wa lórí àmọ́ wa. Ẹnu ọpẹ́ ọmọ ìjọ kan. Orúkọ yín. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Ká lọ síwájú Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní já rí Ọlọ́run ní wákàtí, k'Olúwa kó dáríjì wá. Ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ lérò, nínú ìṣe, nínú ayé wa, nínú ayé àwọn ọmọ wa ni. Ẹ̀mí àìgbọ́ràn ni, ẹ̀mí tinú wọn ni, agídí ọkàn ni, k'Olúwa kó dáríjì. Nígbà tí ìwé bá bá àwọn kan sọ pé ẹ ṣe báyìí, wọ́n á ní tinú wọn làwọn máa ṣe. Nígbà tó bá ti ṣe tán, wọ́n rí pé àtàwọn bá dẹ̀ mọ̀ káà ti ṣe nǹkan tóbi darí wọn o. Ẹ̀ṣẹ̀ ni níwájú Ọlọ́run. Ẹ já lọ síwájú Ọlọ́run. Gbogbo ẹ̀mí tinú wọn ṣe nínú ayé àwọn ọmọ wa, gbogbo agídí ọkàn. Ọmọ mi àti rò pé òun ti arrive ju kọ́ yóò bí kó ṣe kí ni ọkọ correct òun lọ. Ẹ̀ṣẹ̀ ni. Ẹ jẹ́ béèrè fún àánú pé k'Ọlọ́run kó ṣàánú, kó dáríjì wa àwọn ọmọ wa, kó dáríjì àwa náà. Ibi tó yẹ ká náà ti correct wọn, tá rò pé wọ́n ti dàgbà, tá fi wọ́n sílẹ̀, kó sọ́mọ tó dàgbà jù láti correct níwájú Ọlọ́run, níwájú òbí. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run pé Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ ṣàánú fún wa. Wà tọkàntara àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi, nínú ayé àmọ́ mi, gbogbo ibi tá ti gbé yín bínú ni, gbogbo tó yẹ kí n ti correct ọ tí mi ò correct ọ bó ṣe yẹ, tí mo correct bó ṣe yẹ, tàbí níbi táwọn náà ti gbọ́ràn, ọmọ ọmọ kan ọmọ ya mọ́ ni tó pé tinú mi wọ́n ṣe, ẹ̀mí mọ́ dáríjì, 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 dáríjì. Olúwa wò wọ́n tọkàntara. Olúwa wò àwọn ọmọ wa tọkàntara. Olúwa fọ̀ wọ́n mọ́. Ẹ̀jẹ̀ àánú rẹ kó máa ṣàn nínú ayé àwọn ọmọ yìí àtọmọ ọmọ kó máa ya mọ́ ni. Ẹ̀jẹ̀ àánú rẹ, Olúwa, ẹjọ́ máa ṣàn, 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 máa ṣàn. Ẹ̀jẹ̀ Jésù yẹ máa ṣàn. Ẹ̀jẹ̀ Jésù yẹ máa ṣàn. Ẹ̀jẹ̀ Jésù yẹ máa ṣàn.
Ẹ̀jẹ̀ Jésù yóò máa ṣàn. Ẹ̀jẹ̀ Jésù yóò máa ṣàn. Nínú ayé ọmọ nínú ọkàn ó yẹ máa ṣàn. Ó yẹ máa ṣàn. Jésù Kristi Olúwa wa. Amen. Ká sọ fún Ọlọ́run, Olúwa fẹ́ rí ẹ nínú prógámù àwọn ọmọ wa ní wákàtí. Ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀, wá jọba láàrin wa. Ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀, wá gún wa láàrin wa. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára Jésù ayé májẹ̀mú. A fẹ́ rí yín ní wákàtí. A fẹ́ rí wa láàyè yín. Ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀, Olúwa wá jọba. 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 Makauri kazuntu kashima kama kauri kazuntu kashima. Kauri kasanda kori kashima kauri kazuntu kashima. Olúwa jọba láàrin wa. Ẹ̀mí mọ́ jọba, Olúwa jọba, Olúwa sọ̀kalẹ̀, Olúwa jọba láàrin wa. Ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀, Olúwa jọba, ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀, Olúwa jọba láàrin wa, Olúwa sọ̀kalẹ̀, Olúwa jọba, Olúwa jọba, Olúwa jọba, Olúwa jọba láàrin wa, Olúwa jọba. Ẹ̀mí máa fẹ́ rí yín. Gbogbo àwọn tó yẹ kó wà lábẹ́ ìpàdé, Olúwa lọ mú ọ wá. Gbogbo àwọn tó yẹ kó wá súre fọ́mọ ní wákàtí, Olúwa lọ mú ọ wá. Gbogbo ìdíwọ́ dènà, Olúwa mú kúrò nínú ayé wọn. Ẹ̀mí mọ́ lọ mú ọ wá. Ìtara rẹ jẹ́ kó wọnú ayé ẹnìkọ̀ọ̀kan. Ìtara rẹ jẹ́ kó jẹ ẹnìkọ̀ọ̀kan lógún. Olúwa gba gbogbo ògo, ògo kó jẹ́ ti ìsìn kó jẹ́ Sàtánì. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ yá béèrè fún agbára Ọlọ́run alààyè. Olúwa, òjò iná agbára rẹ, Olúwa dá sínú ayé àmọ́ wa. Olúwa, rọ̀jò iná agbára sínú ayé wọn. Iná agbára láti la oṣù tuntun tá a fẹ́ bọ́ sí Báyọ̀ ọ̀la ń sìn. Tílẹ̀ ọ̀la bá máa ṣú àti wọnú oṣù tuntun. Olúwa, òjò agbára rẹ tá a máa ṣe ìpàdé oṣù tó ń tá a máa ṣe ìpàdé tó ń bọ̀, oṣù tuntun ni. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, òjò iná agbára tá àwọn máa fi rọ, tá máa fi la oṣù Sẹ̀tẹ́mbà já, tó tíbi ò ní ṣẹlẹ̀ sí wọn, tó ní ṣe kòǹgẹ́ bí tíbi ò ní ṣe kòǹgẹ́ wọn, Olúwa bá mi rọ̀ lé wọn lórí. Olúwa bá mi ró àwọn ọmọ mi ní agbára. Olúwa bá mi ró wọn ní agbára. Olúwa ró wọn ní agbára. Àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Olúwa bá mi ró àwọn ọmọ mi ní agbára àti ọmọ ọmọ kan máa yá ọmọ ní agbára Ọlọ́run alààyè tó máa fi la oṣù tó ń bọ̀ já, tí bàbá ò ní lágbára lórí gbogbo àwọn ẹ̀ṣọ́ mi. Olúwa bá mi gbé wọ̀ wọ́n. Olúwa wọ̀ àwọn ọmọ mi ní agbára rẹ̀. Olúwa wọ̀ àwọn ọmọ mi ní agbára rẹ̀. Ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ní, Olúwa bá mi wọ̀ ní agbára rẹ̀. Iná agbára Ọlọ́run là ó yẹ jọ́ máa jò lórí gbogbo àwọn ẹ̀ṣọ́ wa lórí òkè yìí. Àwọn tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun ní, Olúwa rọ̀jò iná agbára sínú ayé àwọn ọmọ wa. Ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ní, òjò iná agbára rẹ̀, Olúwa máa rọ̀ sínú ayé wọn. Òjò iná agbára tọ́wọ́ ayé ò lè ká wọn, tọ́wọ́ òkùnkùn ò lè ká wọn, Olúwa máa rọ̀ sínú ayé wọn. Olúwa rọ̀jò iná agbára sínú ayé wọn. Olúwa rọ̀jò iná agbára sínú ayé wọn. Olúwa fi ọwọ́ agbára rẹ, ọwọ́ agbára rẹ, Olúwa nà sínú ayé àwọn wa sẹ̀. Ọwọ́ agbára rẹ tẹ́ pé ayé ò ní rí wọn mú, Ọlọ́run májẹ̀mú, Olúwa bá nà sínú ayé wọn. Ọwọ́ agbára táyé ò lè fọ́kàn wọn togotogo, tilé táyé táyé tilé tilé wọn, Olúwa nà sínú ayé wọn. Àánú òjò agbára táyé ò lè fọ́kàn àyànmọ́ wọn. Ah, Ọlọ́run ìyanu, bá mi rọ̀ sínú ayé wọn. Olúwa rọ̀ sínú ayé wọn. Olúwa rọ̀ sínú ayé wọn. Olúwa dáná agbára sínú ayé àwọn wa. Ọmọ ọmọ kan máa ya ọmọ, iná agbára táyé ò lè fọ́kàn ògo wọn, táyé ò lè fọ́kàn àyànmọ́ wọn, Olúwa dá sínú ayé wọn. Olúwa dá sínú ayé àwọn ọmọ wa. Olúwa dá sínú ayé wọn. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa, àyànmọ́ àti ògo àwọn ọmọ mi, jẹ́ kí ẹ̀jẹ̀ kó máa ṣàn nínú ẹ̀, káyé má ṣe fọ́kàn. Àyànmọ́ ẹ̀ ni ohun tó wá jẹ́ láyé. Ògo wọn ni ó máa ló máa tàn níbikíbi tó bá lọ láti jẹ́ ohun tọ́lọ́run fẹ́ kán jẹ́. Olúwa, àyànmọ́ àti ògo àwọn ọmọ mi, Olúwa, rí sínú ẹ̀jẹ̀ rẹ kí ọwọ́ ayé kó má ṣe ká. Ó wà nínú oyún, máa gbàdúrà fún ètò wà nínú oyún yẹn náà, máa sọ fún àyànmọ́ ọmọ mi àti ògo wọn, ọmọ ọmọ kan máa yá mọ́ ní. Olúwa, rí sínú ẹ̀jẹ̀ rẹ kí ọwọ́ ayé má ṣe fọ́kàn. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ àbò rẹ kó máa ṣàn lórí ògo àtàyànmọ́ àwọn ọmọ mi. Jẹ́ kí ẹ̀jẹ̀ àbò rẹ kó máa ṣàn lórí ògo àtàyànmọ́ àwọn ọmọ tẹ́ mú mi jogún. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo kó àwọn àyànmọ́ àti ògo àwọn ọmọ mi wá síwájú yín. Ọmọ ọmọ kan máa yá mọ́ ní.
Ayérayé Ọlọ́run má jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó máa ṣàn nínú ẹ. Jẹ́ kí ẹ̀jẹ̀ kó máa ṣàn lórí àyànmọ́ àti ògo àmọ́ mi. Kí ọwọ́ ayé má ṣe rí wọn mú, kọ́wọ́ kò má ṣe rí wọn mú, kó lè jẹun tọ́lọ́run fẹ́ kẹ́ ohun tẹ́ fẹ́ kán jẹ́ lórí làlàyé. Kó lè jẹun tẹ́yẹ Ọlọ́run fẹ́ kán jẹ́ lórí làlàyé, kó lè lo ògo wọn, kó lè ṣe rere. Olúwa bá mi rí àwọn ògo àwọn mi àtàyànmọ́ wọn. Olúwa bá mi rì sínú ẹ̀jẹ̀ rẹ̀. Makauri Kazima, the glory of my children and their destiny. Cover them with the blood of Jesus Christ. Cover them with the blood of Jesus Christ. Olúwa, àyànmọ́ àwọn mi àtògo àwọn mi, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó máa ṣàn nínú wọn. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó yí wọn ká. Jẹ́ kí ẹ̀jẹ̀ kó máa ṣàn. Káwọn abínú ikú ni àwọn alágbàdìlẹ̀ ìyá àdílé bàbá kó má ṣe rí wọn mú. Jẹ́ kí àyànmọ́ àwọn ọmọ mi jẹ́ kó wà nínú agbára ẹ̀jẹ̀ rẹ. Ẹ̀jẹ̀ rẹ tẹ́tà sílẹ̀ lókè Calvary, Jésù Kristi. Olúwa, jọ̀ọ́ máa ṣàn lórí àyànmọ́ àti ògo àwọn mi. Jẹ́ kó máa ṣàn lórí àyànmọ́ àti ògo àwọn mi. Jẹ́ kó máa ṣàn lórí àyànmọ́ àti ògo àwọn mi. Jésù Kristi Olúwa wa. Amen. Mọ́mí, ẹ jẹ́ á gbàdúrà yẹn ká tó lọ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tí ògo àwọn yẹn bá ń ṣàn nínú ẹ̀jẹ̀ Jésù, tí ẹ̀jẹ̀ Jésù ń ṣàn lórí ògo wọn, lórí àyànmọ́ wọn, lórí destiny wọn, kò sí àti débi tó ń lọ kíákíá ni, àti ṣe rere kíákíá ni, àti jẹun tó lọ fẹ́ kó jẹ́ kíákíá ni. Ìsíríkà oríkà sáríkà oríkà zima. Ọmọ mìíràn tá à ń rí tó ń ṣe bọ́ tó ń fún àtọ́ tó yẹ kán ti débi gó wọn, torí pé ayé ti fọkàn àyànmọ́ tàbí ògo wọn. Tó náà wá gẹ́gẹ́ bí ẹnìkan tá à ń kọ́ àmọ́ wá síwájú Ọlọ́run, oore ọ̀fẹ́ ńlá la rí. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, tẹ bá rí ọmọ tí ó bá ń bẹ lábẹ́ ààbò ògo àti àyànmọ́ àwọn tó ń bẹ lábẹ́ ààbò Ọlọ́run, kò sọ́wọ́ ọ̀tá kan tó lè kàn án. Kíákíá náà máa ṣe tán ní secondary school, kíákíá náà máa wọ higher institution, kíákíá náà máa ṣe kí ni tó máa serve tán tó máa ríṣẹ́. Within some years, wọ́n ti ṣe kí ni wọ́n ti settle. Bẹ́ẹ̀ ni ọmọ mìíràn dé ìwà lójú kan, ó sì ń repeat, wọ́n ní JAMB English já, kíní kan já, because ọ̀tá ti fọwọ́ kan àyànmọ́ tàbí ògo ẹ̀ tó lè mú sáré. Ṣùgbọ́n wàá lóore ọ̀fẹ́, ẹ jẹ́ á gbàdúrà yẹn. Ẹ̀mí Ọlọ́run ṣe dá mi pé ká gbà á nísinsìnyí, kì í pé nǹkan tí mò ń rò tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ní ká gbà á. Olúwa, rí àyànmọ́ àti ògo àwọn ọmọ mi sí abẹ́ ẹ̀jẹ̀ rẹ, tí ayé ò ní lè dí wọn lọ́wọ́. Ọmọ tó bá ń bẹ tí ògo àti àyànmọ́ ẹ̀ ń bẹ lábẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi, oh my God, ó máa máa sáré ni, ó máa máa fò ni, kì í ṣe èyí tó máa máa rákòrò lójú kan. Àti lọ́kọ, àti ríríṣẹ́, àti dẹni ńlá, àti wọn tẹ̀ ní ṣe ọkọ yàn. Irú wọn ò ń ṣe ọkọ yàn, wọn ò ń ṣe ẹsẹ̀ gbé, wọn ò ń ṣílé yà. Òbí ò ní regret pé, "Ah, kí ló dé tọmọ mi lọ fẹ́ ìyàwó yìí? Kí ló dé tọmọ mi lọ fẹ́ ọkọ ẹ̀?" Because àyànmọ́ àtògo ń bẹ lábẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ jẹ́ gbàdúrà yẹn. Olúwa, rí àyànmọ́ àti ògo àwọn ọmọ mi sínú agbára ẹ̀jẹ̀ rẹ tí ayé ò lè dá dúró. Ó yẹ, ẹ jẹ́ gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo fẹ́ kẹ́ rí ẹ̀jẹ̀ ògo àti àyànmọ́ àwọn ọmọ mi sínú agbára ẹ̀jẹ̀ rẹ. My children glory and my children destiny. Fathers, cover them with the blood, your blood. I want to cover my children glory and destiny with your blood. Kí ẹ̀jẹ̀ Jésù bá ń ṣàn nínú ayé wọn. Let your blood to flow upon my children glory and destiny. Tí ògo tí ẹ̀jẹ̀ Jésù bá ń flow, tó bá ń flow nínú ògo àti àyànmọ́ wọn, ayé ò lè rí wọn mú, ayé ò lè rí wọn gbé ṣe. Wọn máa máa sáré ni, wọn ò tiẹ̀ ní rí wọn rí mú. Ó yẹ Jábẹ̀sì máa gbàdúrà yẹn. Olúwa, tèmi àtàwọn ọmọ mi àtọ ọmọ tó tinú mi jáde, ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní ẹ̀mí mímọ́ Ọlọ́run májẹ̀mú. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó máa ṣàn lórí àyànmọ́ wọn àti lórí ògo wọn. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó máa ṣàn lórí àyànmọ́ wọn àti lórí ògo wọn. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó máa ṣàn lórí ògo àti àyànmọ́ wọn in the mighty name of Jesus Christ. Isirika orika sarika orika santa korika borika sunturika shima. Isirika orika sunturika shima kaurika sunturika shima kaurika sunturika shima. Jésù Kristi Olúwa wa. Amen. Amen. Ẹ wo tá bá wọnú Second Chronicle 24 verse 2. Ìwé mọ̀ sọ fún ẹ̀ka tẹ̀wé láti 1 and 2. Second Chronicle Chronicle chapter 24 verse 1 to 2. Ẹni tó bá rí kó bá a kà. Second Chronicle chapter 24 verses 1 to 2. Ìdá kan lo verses méjì yẹn. Ní àkókò wa.
From what, ma?
Yes.
24 what, ma?
24 verse 1 and 2.
Ní ẹni ọdún 7 ni Jóáṣì nígbà tí ó bẹ̀rẹ̀ sí í jọba, ó sì jọba 40 ọdún ní Jerúsálẹ́mù. Orúkọ ìyá rẹ̀ sì ni Síbíà ti Beerṣeba. Jóáṣì sì ṣe èyí tí ó tọ́ níwájú Olúwa ní gbogbo ọjọ́ Jehoiada àlùfáà.
Praise God. Praise the living Jesus. Our Lord is good. God bless him. Kí ló lè mú Jóáṣì láti ṣe ètò tọ́ níwájú Ọlọ́run? Láti jọba fún 40 years. Àwọn tó dàgbà jùlọ tó jọba wọn ọ̀rẹ́ lòmíràn lò ju ọdún 7, ọdún 3. Torí pé ògo ẹ̀ ń bẹ lábẹ́ ààbò ẹ̀ wo gbà tán pa gbogbo àwọn ọmọ ọba, òun nìkan náà rí pa. Torí pé ògo ẹ̀ ń bẹ lábẹ́ ààbò Ọlọ́run, wọ́n ṣe pa gbogbo àwọn ọmọ ọba tí obìnrin burú yẹn, Ahasia tó fi pa gbogbo àwọn ọmọ ọba, wọn ò rí pa, wọ́n fi pamọ́. Ṣùgbọ́n ọdún 8, ọdún 7 mélòó ló wà? Ọdún 7 ló wà nígbà tán fi jọba. Nígbà tán fi jọba tán, ó dẹ̀ jọba fún 40 years. Tó bá wò ó gbà tí mò ń kà lọ́gbó ìsàlẹ̀, òun ló ṣe sọ pé kán tún lé Olúwa ṣe, kán ṣe lé, kán ṣe tọ̀hún. Because Ọlọ́run ṣe kí ni ó ṣe ohun tó tọ́ níwájú Ọlọ́run. Ọmọ tó ń bá fọwọ́ kan ògo ẹ̀, tó ń fọwọ́ kan àyànmọ́ ẹ̀, á máa ṣe ohun tó tọ́ níwájú Ọlọ́run, á máa ṣe ohun tó tọ́ níwájú òbí, á rí ògo ẹ̀ lò, ayé ò ní fọwọ́ kan ògo ẹ̀, ọ̀tá ò ní fọwọ́ kan ògo ẹ̀, á ṣe rere lórí lálàyé, ayé ò ní fún wọn dààmú òbí. That is why a nílò láti kó àwọn àyànmọ́ ọmọ wa àti destiny wọn, ògo wọn sí kí ni o, lábẹ́ ààbò Ọlọ́run. Tí àyànmọ́ àti ògo Jóáṣì ò bá sí lábẹ́ kí ni o, Jóáṣì kó wà lábẹ́ ààbò Ọlọ́run, wọ́n á pa òun náà pẹ̀lú àwọn ọmọ ọba. Ṣùgbọ́n wọn ò rí pa. Ọlọ́run fi pamọ́. Ọmọ tí Ọlọ́run bá fi ògo ẹ̀ pamọ́ sínú ẹ̀jẹ̀ àti àyànmọ́ ẹ̀ sínú ẹ̀jẹ̀, ọ̀tá ìdílé ìyá ìdílé bàbá ò rí mú. Wọn ò rí ògo wọn mú, wọn ò dá wọn dúró láti ṣe rere. Wọn ò dá wọn dúró láti ṣe kí ni o, láti ṣe rere. Tó bá tẹ̀ ń pe gbogbo àwọn ọmọ ìdílé yẹn, wọn ò ògo wọn, orúkọ ò ní ṣe kí ni o, kò ní yọ níbẹ̀. That is why ohun tá à ń ṣe yìí, tá à ń gbàdúrà yìí, oore ọ̀fẹ́ ńlá la rí gbà o. Ọjọ́ iwájú àwọn ẹ̀làdẹ̀ ṣe ń kí ni o, la fi ń pamọ́. Wọn ò ní kọjá ọdún tó yẹ kó lò ní primary school, wọn ò ní kọjá ọdún tó yẹ kó lò ní secondary school, wọn ò ní kọjá ọdún tó yẹ kó lò ní higher institution. Gbogbo years wọn mọ́ máa sáré ni, torí pé wọ́n ṣe kí ni o, wọ́n wà lábẹ́ ààbò Ọlọ́run, wọ́n á máa ṣe ohun tó tọ́, wọ́n lọ́kọ tó tọ́, wọ́n níyàwó tó tọ́. Ìyá ọmọ tí ògo ẹ̀ ò bá sí lábẹ́ ààbò Ọlọ́run, òun ni ló máa ti máa rì tán, tó yẹ pé ìyá tàbí bàbá ló ṣẹ̀ tó máa máa bọ́ wọn, àwọn náà tó máa máa gbé bùkátà. Mo sọ fún ẹ nígbà tí mo wà níbi iṣẹ́, àìmọye omi màmá mìíràn, ó máa máa fi ó máa máa ra oúnjẹ fún mi pé kí n bá ń gbé fún ọmọ tó wà ládùúgbò wa tó wà nílé ọkọ. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀, torí pé ògo ọmọ yàn sí lábẹ́ ààbò Ọlọ́run. Màmá kan gba entitlement ẹ̀, àwọn ọmọ ẹ ló ṣe pín fún níkọ̀ọ̀kan. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀, because ògo àwọn yàn sí lábẹ́ ààbò Ọlọ́run. Entitlement tí yẹ ẹ̀ ń gbà ṣe yẹ kó ṣe kí ni o, kó ná kó fi jẹun. Èmi pẹ̀lú ìyá yìí máa wá sọ́dọ̀ mi, máa bá wọn gbàdúrà lórí àwọn ṣe gbẹ̀ngbà yẹn, ṣùgbọ́n láti bẹ̀rẹ̀ tó yẹ kó gbàdúrà bá ṣe ń gbàdúrà yìí, kò gbàdúrà yẹn láti fi ògo àwọn sábẹ́ ààbò Ọlọ́run. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run alààyè, ẹ jẹ́ á gbàdúrà yẹn. Tí mo tẹ̀ rò lọ́kàn mi pé mo fẹ́ lu ọ̀tọ̀ bẹ́ẹ̀ tí mo ṣe sùn láàrin 10 minutes ká tó bẹ̀rẹ̀, lọ́lọ́run darí mi síbí báyìí. That is what God wants for us to pray for our children right now.
Ègún ìdílé bàbá ò lè ráyè, ègún ìdílé ìyá ò lè ráyè. Ta ni àjẹ́ ilé ìyá wa, ilé bàbá wa, ilé ọkọ wa tó fẹ́ fọ́kàn àwọn ọmọ tí ògo ń bẹ lábẹ́ ẹ̀jẹ̀ Jésù, tẹ́jẹ̀ Jésù ń ṣàn lórí wọn? Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run kí àwọn ọmọ mi kó lè ṣe ohun tó tọ́ níwájú ẹ̀yin Ọlọ́run, kí àwọn ọmọ mi lè rí ògo wọn lò, kó lè rí àyànmọ́ wọn lò, kí ògo ẹ̀yin Ọlọ́run kó lè bú jáde lórí àwọn èso mi. Ẹ bá mi rọ̀jò ẹ̀jẹ̀ yín sínú ògo àti àyànmọ́ wọn. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó máa ṣàn lórí ògo àti àyànmọ́ wọn títí alẹ́. Ó yẹ ẹ jẹ́ gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ké pè ní wákàtí kí àwọn ọmọ mi kó lè ṣe kí ni o, kó lè jẹun tó wá jẹ́ lórí làlàyé, àtọmọ àtọkọ máa ta ya mọ́. Bá mi rí ẹ, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó máa ṣàn lórí ògo wọn. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó máa ṣàn lórí ògo wọn. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó máa ṣàn lórí ògo ọmọ yìí. Ẹ̀jẹ̀ ààbò rẹ, ẹ̀jẹ̀ tọ́wọ́ yóò lè fọwọ́ kan ògo ọmọ mi. Ẹ̀jẹ̀ rẹ tí ọwọ́ yóò lè fọwọ́ kan àyànmọ́ wọn. Ẹ̀jẹ̀ rẹ tí ọwọ́ yóò lè fọwọ́ kan ohun tó wá jẹ́ lórí làlàyé. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ tó nípọn bí àpáta jẹ́ kó máa ṣàn lórí ògo ọmọ mi, lórí ògo wọn, lórí ìṣeré wọn, lórí àyànmọ́ wọn. Tí ẹnikẹ́ni ò lè fọwọ́ kan ògo wọn láyé yìí. Ẹ̀mí mọ́, jẹ́ kí ẹ̀jẹ̀ kó máa ṣàn. Àtọmọ ọmọ kó máa yá mọ́ ní gbogbo ọmọ kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line yìí, àwa tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun ni. Ẹ̀mí mímọ́, rí àwọn ọmọ ògo ọmọ wa sínú ẹ̀jẹ̀ rẹ̀. Rí àwọn ọmọ ògo ọmọ wa sínú ẹ̀jẹ̀ rẹ̀. Rí ògo ọmọ wa sínú ẹ̀jẹ̀ rẹ̀. Màkàóríkà síríkà oríkà sàǹtàkà. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ kó yí àwọn ògo ọmọ wa ká. Isirika oríkà sáríkà oríkà suntúríkà ṣímà káóríkà sáríkà oríkà suntúríkà ṣímà. Isirika oríkà sáríkà oríkà santa kórìkà oríkà suntúríkà ṣímà káóríkà suntúríkà ṣímà. Ẹ̀jẹ̀ Jésù ó yá máa ṣàn lórí ògo àwọn ọmọ mi. Ó yá ẹgbẹ́ máa gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí ògo àwọn ọmọ mi, lórí àyànmọ́ wọn, lórí ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Ẹ̀jẹ̀ Jésù ó yá máa ṣàn. Ẹ̀jẹ̀ Jésù kò sagbára nù. Màkàóríkà sintúríkà ṣímà. Ẹ̀jẹ̀ Jésù má fọ́ ọkàn mọ́ mi ní ṣe. Màkàóríkà símà ó yá máa ṣàn lórí ògo ọmọ mi, lórí ògo ọmọ ọmọ kọ́ máa yá mọ́, lórí ògo ọmọ ẹnìkọ̀ọ̀kan wa tá à ń bẹ lábẹ́ prayer line yìí. Àtàtà ìmátúwò ní àtàwà Nàìjíríà àtàwà lókè òkun ní. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí ògo ọmọ wa. Ó yá máa ṣàn, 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 máa ṣàn. Makauri kasari kauri kasunturi kashima. Isiri kauri kasari kauri kasunturi kashima kauri kasunturi kashima. Makauri kasiri kauri kasunturi kashima. Makauri kasunturi kashima kauri kasari kauri kasanta kauri kauri kasunturi kashima. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Ó yá máa ṣàn lórí ayé àwọn ọmọ wa. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí ògo wọn, lórí ògo wọn, lórí àyànmọ́ wọn, lórí ayé wọn, lórí ohun tó yẹ kó wá jẹ́ lórí àlàyé. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn nínú ayé wọn. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn nínú ayé wọn, kó má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé, kó má ṣe ṣìṣe, káyé má ṣe rí wọn mú. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí ògo àwọn ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí àyànmọ́ àwọn ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí ògo ọmọ ọmọ kọ́ máa yá ọmọ mi. Lórí gbogbo ọmọ ìjọ Gospel World Outreach Ministry lọ́wọ́ náà jẹ́ ọ̀tọ̀ wà lókè òkú. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí ògo wọn. Lórí gbogbo àwọn òbí tó yìí máa wo prógámù yìí, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí ògo àwọn wọn. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn, máa ṣàn, máa ṣàn, máa ṣàn, máa ṣàn, máa ṣàn, máa ṣàn. Isirika oríkà sáríkà oríkà santa kórìkà oríkà santa oríkà ṣímà káoríkà santa kórìkà ṣímà. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run, tábàárẹ̀ ìkejì tí ọ̀tá ti tápà ògo àwọn ọmọ ẹnìkọ̀ọ̀kan wa ní, ẹ̀mí mímọ́ ra ògo wọn padà lọ́wọ́ èkéyìí nínú wọn. Sátánì ti fọwọ́ kan ògo wọn, tó ti fọwọ́ kan àyànmọ́ wọn, tó ti fọwọ́ kan ohun tó wá ṣe lórí àlàyé. Ọwọ́ agbára láàyè Jésù tí kò ságbára nù, Olúwa ẹ ṣàwárí ògo àwọn èyí tí wọ́n bá ti jí lọ nínú wọn, ó yẹ ẹ dá padà sábẹ́ ààbò yín. Èyí tó ta ti fọwọ́ kàn, ẹ̀jẹ̀ Jésù ṣàwárí ẹ̀ dá padà. Agbára Ọlọ́run alààyè ṣàwárí ògo àwọn wa, èyí tó bá ti gbà lọ nínú ẹ̀, ó yẹ ẹ̀jẹ̀ Jésù dá padà. Ìwà ọmọ mìíràn, gbàdúrà òbí tó bá rí pé ìwà tí ọmọ ẹ̀ hù kò tẹ́ lọ́rùn, tàbí ibi tó yẹ kó dé kò tí ì débẹ̀, ohun tó yẹ kó ti ní nínú èjì tó wà kò tí ì ní, wọ́n ti tápà ògo ẹ̀ nìyẹn. Tètè gbàdúrà yẹn, sọ fún Ọlọ́run.
À ń bẹ lára lábẹ́ oore ọ̀fẹ́ tí ń ra ògo padà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ já sọ fún Ọlọ́run, Olóhùn fẹ́ ra ògo padà. Ẹ já sọ fún Ọlọ́run, gbogbo ògo àwọn ọmọ mi táyé ti gbà lọ ní ọkọ ọmọ ayámọ ni, ọwọ́ agbára Ọlọ́run àlàyé ṣàwárí ẹ, bá mi dá padà sábẹ́ oore ọ̀fẹ́ ẹ̀jẹ̀ rẹ tí ọwọ́ ayé ò lè rí mọ́. Bá mi ṣàwárí ẹ̀. Ẹnikẹ́ni tó gbé ògo àwọn ọmọ mi mì, ó yá, ọwọ́ agbára Ọlọ́run àlàyé ṣàwárí ẹ̀, bá mi kọlù ú, gbà padà, gbà padà, gbà padà, gbà padà. Ó yẹ já gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, bàbá rí èyíkéyìí nínú àwọn ọmọ mi, nínú ayé ọmọ ọmọ kan máa yá mọ́ ní tí ọ̀tá ti lè fọ́ ọkọ̀ ògo wọn tàbá yàn ọmọ wọn, ọwọ́ agbára Ọlọ́run alààyè ṣàwárí ẹ̀ padà. Ìdílé ìyá mi ní, ìdílé bàbá, ìdílé ọkọ mi ní, ṣàwárí ẹ̀ padà. Màkàórí kẹsí màbá mi rè padà sínú abẹ́ ẹ̀jẹ̀ rẹ̀, bá mi dá padà sábẹ́ ẹ̀jẹ̀ rẹ̀. Gbàdúrà yẹn, òbí tó bá mọ̀ kókó ẹ̀, gbàdúrà dáadáa. Ẹ̀jẹ̀ Jésù rà padà. Àwọn àdúrà tá à ń gbà yìí, òun ló máa fún wa ní ìsinmi lọ́jọ́ alẹ́ wa. Ó ní òní jẹ́ ká ṣe kí ni ká dààmú lórí ọmọ ní ọjọ́ alẹ́ wa. Olúwa, ṣàwárí ògo ọmọ mi, ṣàwárí ògo ọmọ ọmọ kọ́ máa yá mọ̀. Tábàárẹ̀ èkéyìí nínú wọn tí ọ̀tá ti tápà ògo wọn tí mi ò tiẹ̀ mọ̀, ṣùgbọ́n ẹ mọ̀, Olúwa ṣàwárí ẹ̀, bá mi dá padà. Dá ìṣera ọmọ mi padà, dá àyànmọ́ wọn padà, dá ògo àwọn ọmọ mi padà sí normal world níbi tí Ọlọ́run fẹ́ kọ́ wà. Torí pé ilẹ̀ sọ pé ẹ ní o, ẹ sọ pé mi ò ní mọ ìnira lórí àwọn ọmọ mi. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹnikẹ́ni tó lè gba ohun ṣeré wọn, ògo wọn ni, tó lè fẹ́ fi wọ́n dààmú mi, ẹ̀mí mímọ́ ṣàwárí ẹ̀, dá padà, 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 dá padà. Makauri kasiri kauri kasari kauri kasuntori kashima isiri kauri kasari kauri kasuntori kashima. Alágbára ìdílé ìyá mi ni, alágbára ìdílé bàbá ni, alágbára ìdílé ọkọ ni tó ti lè fọkọ̀ ìṣera ọmọ mi, ọwọ́ agbára Ọlọ́run ó yẹ kọlù, ṣàwárí ògo ọmọ mi, ṣàwárí ògo ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ìṣera ọmọ mi níbikíbi tó bá lè há sí, ohunkóhun tó ti lè gbà lọ́wọ́ lójó lójàlá, ọwọ́ agbára Ọlọ́run là ṣàwárí ẹ̀, dá padà o. Ẹ̀mí mọ́ dá padà, Ọlọ́run májẹ̀mú ìpè dá padà, Ọlọ́run àánú dá padà, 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 dá padà. Bẹ́ẹ̀ ṣe ń dá padà fún wọn, ẹ̀mí mímọ́ Ọlọ́run májẹ̀mú, jẹ́ kí ẹ̀jẹ̀ kó máa ṣàn nínú ayé wọn, jẹ́ kí ẹ̀jẹ̀ kó máa ṣàn nínú ayé wọn, jẹ́ kí ẹ̀jẹ̀ kó máa ṣàn nínú ayé wọn, jẹ́ kí ẹ̀jẹ̀ kó máa ṣàn nínú ayé wọn. Ẹ̀jẹ̀ rẹ̀ jẹ́ máa ṣàn lórí ògo ọmọ mi. Bẹ́ẹ̀ ṣe ń dá padà, ó yá, máa gbẹ ẹ̀jẹ̀ rẹ̀ kó máa ṣàn lórí ògo wọn, lórí ògo ọmọ ọmọ kó máa yá mọ́. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name. Ogun yẹn ṣe é rí gbà lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ẹjá ti gbàdúrà. Ó ní Jóáṣì ṣe èyí tó tọ́ ní ojú Olúwa. Ó ṣe èyí tó tọ́. Ẹjá wa, báwo ló ṣe lè ṣe èyí tó tọ́? Torí pé agbára Ọlọ́run ṣe kí ni ó wà nínú ayé ẹ̀. Ẹ jẹ́ ká náà sọ fún Ọlọ́run kí ọmọ tó lè ṣe èyí tó tọ́ níwájú Olúwa, ó wà lọ́wọ́ òbí. Torí pé Ọlọ́run sọ pé ó ní òun fún wa ní alágbàtọ́ la jẹ́ fún ọmọ. Ibi tó yẹ ká ti bá ọmọ wí, tá bá bá wọn wí, ibi tó yẹ ká ti correct wọn, tá correct wọn, ó lè fẹ́ dí ìgbéga wọn, ìṣeré wọn lọ́wọ́. Níbi ìkọ́ ẹja sọ fún Ọlọ́run, Olúwa, ọgbọ́n Ọlọ́run àti òye rẹ láti tọ́ àwọn ọmọ mi ní ọ̀nà tó máa gbà, Olúwa gbé wọ̀ mí, Olúwa fi fún mi, fi fún mi ọgbọ́n àti òye tí màá fi tọ́ àwọn ọmọ mi ní ọ̀nà tó máa gbà, tó máa fi ṣeré, tọ́ àwọn ọmọ mi náà máa fi tọ́ àwọn ọmọ wọn. Olúwa ṣe kí ni ó gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi. Ó yá, já sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run láti tọ́ àwọn ọmọ mi ní ọ̀nà tó máa gbà, tó máa fi lè ṣeré lólàlàyé, tí màá fi ọ̀rọ̀ yìí máa tọ́ wọn, tí màá fi ọ̀rọ̀ yìí máa bọ́ wọn. Olúwa, gbé agbára náà wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi náà, gbé wọ̀ àwọn ọmọ mi, kí ọmọ wọn.
Ọmọ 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 náà kó lè ṣe rere, kó lè ṣe kíni, kó lè jẹun téèyàn náà fẹ́ kó jẹ́. Olúwa gbé wọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wá tá à ń bẹ lábẹ́ prayer line yìí, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run tá a máa fi tọ́ àwọn ẹ̀ ní ọ̀nà tó máa tọ̀, tó ní fi jẹ́ wàhálà fún wa, tó ní fi dà wá láàmú, tá yóò ní fi lò wọ́n láti pọ́n wọn lójú. Olúwa gbé wọ̀ wọ́n. Màkàórí kàtírí kàórí kàtísàǹtà kọ́rí kàbọ̀rì kàtísàǹtà kàṣímà. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run láti tọ́ àwọn ọmọ mi nínú ọ̀nà tó máa tọ̀, Olúwa gbé wọ̀ mí. Tá àwọn ọmọ mi máa fi tọ́ ọmọ wọn nínú ọ̀nà tó máa tọ̀, Olúwa bá mi gbé wọ̀ wọ́n. Olúwa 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 gbé wọ̀ wọ́n. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á ti gbàdúrà fún àwọn yẹn. Gbogbo agídí ọkàn nínú ayé àwọn ọmọ wa, àwọn kan láti arrive, wọn lè correct wọn mọ́. Agídí ọkàn ni. Gbogbo ẹ̀mí ìparun nínú ayé àwọn wa, agbára Ọlọ́run lè jáde, dáná sun. Ọmọ wọn ni ò nídìí láti bá wí, kò sọ ọmọ téèyàn lè bá wí. Ìmí ẹgba ló nílò, ìmí ọ̀rọ̀ ló nílò. Olúwa wá agbára Ọlọ́run àlà gbogbo agídí ọkàn, gbogbo ọkàn òkúta, gbogbo ìmọ̀ tó báyìí nínú ayé àwọn ọmọ mi. Olúwa finá lè jáde nínú ayé ọmọ ọmọ ọkọ ọmọ ayámọ. Olúwa finá lè jáde. A gbọ́dọ̀ mọ èyí tó jẹ́ pé a lè fi bá wọn wí nínú wọn. Ìmí ìkí ọ̀rọ̀ ni, ìmí ẹgba ni. Ibi tọ́mọ mìíràn fi ń gbọ́ràn ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n kì í tó ra máa torí ẹ̀ fi wọ́n sílẹ̀. Tó bá fi wọ́n sílẹ̀, wọ́n máa di tiwa. Mo ti sọ lórí prayer line rí, last born mi gbà yẹn, kò sí ẹgbẹ́ tẹ́lẹ̀ náà, kò ní bọ́dẹ̀. Ṣùgbọ́n ìjọ́ tí mo ní òye tó lọ́n fi òye fún mi, kìkì ọ̀rọ̀ kan lásán báyìí, ó lè sunkún 30 minutes. After tó wá máa sunkún yẹn tó máa bẹ̀bẹ̀ ni. Ibi tí kí ẹ̀, mo ti mọ̀ pé ibi tí kí ẹ̀ wà nìyẹn. Kò sí ọmọ kan tó máa sọ pé kò sí ọmọ tó máa ní òní fẹ́ jẹ́ ọ̀kan. Àwa fúnra wa òbí la máa stand pé ò lè ya àkọ́kọ́ mọ́ mi lọ́wọ́. Ẹ já sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo agídí ọkàn, gbogbo ọkàn òkúta tó lè fẹ́ dí àwọn mi lọ́wọ́ láti rí ògo wọn lò, kí lè ń dúró ṣe? Ẹ kó ẹrù yín kẹ́ jáde. Bẹ́ ṣe ń jáde, ó yẹ gbiná sọnù, ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mọ́. Tabari gbogbo ọkàn òkúta, gbogbo agídí ọkàn, ìgbéraga ojú, ìgbéraga ọkàn tó lè fẹ́ dí àwọn mi lọ́wọ́ láti ṣe kí ni, láti jẹ́ ohun tọ́lọ́run fẹ́ kán jẹ́, kí lè dúró ṣe? Ó yẹ pẹ́rù, ó yẹ jáde, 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 jáde. Bẹ́ ṣe ń jáde, ó yẹ gbiná, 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 gbiná nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ ọkọ ọmọ ya mọ́ ni. Gbogbo ẹ̀mí agídí ọkàn, gbogbo tinú ó ṣe, gbogbo ẹ̀mí àìgbọ́ràn, gbogbo ẹ̀mí mo tó báyìí, mo dà báyìí, kí lè dúró ṣe? Ẹ kó ẹrù yìí, ẹ jáde nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ ọmọ ọkọ ọmọ ya mọ́, ó yẹ jáde. Màkàóríkà síríkà oríkà sàǹdàkà pàkóríkà síríkúríkà ṣímà ìsíríkúríkà ṣímà káóríkà sáríkà oríkà sàǹdà kọ́ríkà bìrìkà sùntúríkà ṣímà. Akọ ìgbàyà yóò pé yín àlejò, ẹ fi bẹ̀rẹ̀ sọ́jọ́ mi kọ́lọ́fín àlejò lẹ́jẹ́. Ẹ kó ẹrù yẹn jáde nínú ọkàn ọmọ mi, nínú ọkàn ọmọ ọkọ máa yá mọ́, ó yẹ ẹ jáde. Ẹ jábẹ̀sì máa tú ẹ̀jẹ̀ Jésù nínú ọkàn wọn. Ẹ̀jẹ̀ Jésù fọ ọkàn ọmọ mi mọ́, fọkàn ọmọ ọmọ ọkọ máa yá mọ́. Gbogbo ìwà tó fògo fọ́lọ́ nínú ayé wọn, ẹ̀jẹ̀ Jésù fọ́ jáde nínú ayé wọn. Ẹ̀jẹ̀ Jésù tú ọkàn ọmọ mi sílẹ̀. Ìsíríkà oríkà símà, ẹ̀jẹ̀ Jésù tú ọkàn wọn sílẹ̀. Kí lè ṣe kí ni o, kí lè ní ìfọ̀kànbalẹ̀ lọ́jọ́ iwájú, kí ayọ̀ mi kó lè kún lórí àwọn ẹ̀ ní ọjọ́ iwájú. Ẹ̀jẹ̀ Jésù bá mi tú ọkàn wọn sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù bá mi já wọn gbà. Màkàóríkà síntòríkà ṣímà ìsíríkà oríkà sáríkà oríkà síntòríkà ṣímà káóríkà símà. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á tó wá fi ọkàn lé Ọlọ́run lọ́wọ́. Oníjòfà sì ṣe èyí tó tọ́ níwájú Olúwa. Olúwa Ọlọ́run májẹ̀mú, ẹ̀yin lẹ ní ọkàn ọba àtijọ́ yìí lọ́wọ́. Ẹ wọnú ọkàn àwọn èso mi, fi ọkàn wọn ṣe bùgbé. Ẹ̀mí mọ́ máa darí ọkàn wọn, kó lè ṣe ohun tó tọ́, kó lè rí ògo lò lórí alààyè. Ọkàn tí ẹ̀mí mọ́ bá ń gbénú ẹ̀ ló máa ń ṣe ohun tó tọ́. Kó tẹ̀ nídìí kó bí sọ pé kó ṣe nǹkan bẹ́ẹ̀, á ti mọ nǹkan tó yẹ kó ń ṣe. Kò ní ìdí ká sọ pé lọ ṣe léyìí, á ti mọ nǹkan tó yẹ kó ń ṣe. Ṣùgbọ́n nǹkan tó bá sí ẹ̀mí Ọlọ́run nínú ẹ̀, òbí bá ń pè báyìí, á máa ka ohùn fóbí lẹ́nu. Á ti yẹ kó bí pé òun lẹ́ẹ̀mẹ́ta kó tó dáhùn. Ó dẹ̀ ń gbọ́. Bàbá ní lágbájá o, èkíní, èkejì, ìgbà tó bá di ẹ̀kẹta ló ṣe máa dáhùn. Nǹkan tó ní kó ṣe yẹn kò ní ṣe. Ṣùgbọ́n tẹ́mi Ọlọ́run bá wọnú ayé ẹ̀, kò tẹ̀ nídìí kẹ́ sọ fún ọmọ kan pé lọ gbé ìwé ẹ̀ kó tó lọ gbé. Kò nídìí ká ṣe máa fẹ́ gba ọmọ kó tó ṣe kí ni, kó tó kàwé, kó tó lọ sí school.
Ẹ já gbàdúrà. Ẹ jẹ́ ẹ̀yin òbí, ẹ já gbàdúrà ẹ̀ dáadáa. Kì í pé bóyá mo ń kọ àwọn prayer sílẹ̀, bọ́lá ṣe ń fi sí mi lọ́kàn, mo ṣe ń gbà, mo ṣe ń lead ẹ̀ yẹn. Olúwa Ọlọ́run májẹ̀mú, wọnú ọkàn àwọn ọmọ mi, kó lè ṣe ohun tó tọ́ lórí àlàyé, kí ọjọ́ wọn kó lè ṣe kí ni o, kó lè dára, kó lè jáyọ̀ fún mi, kó má ṣe jẹ́ ọmọ ìbànújẹ́ fún mi. Ọlọ́run májẹ̀mú, ọkàn téèyàn bá wọ̀, ìbànújẹ́ kì í wọ bẹ́ẹ̀, wọn kì í jẹ́ ọmọ ìbànújẹ́. Èyí lẹ wọnú ọkàn Jóásì, ó dẹ̀ ṣe kí ni, àní wọn ló ṣe ìjọba fún 40 years, torí pé ọkàn ẹ̀mí Ọlọ́run bẹ nínú ọkàn ọmọ ọdún 7. Ẹlòmíràn ní ọmọ ọdún 7 ò tí tó tọ́, ọkọ̀ tí kò ṣeé bá wí. A ní ọmọ Amẹ́ríkà wọ́n bá wí. Nígbà tí ìṣe Amẹ́ríkà ló ti wá, ṣùgbọ́n wọn láti Nàìjíríà ni. Ọmọ tí yóò bá tọ́, báwo ló ṣe fẹ́ gbọ́ràn sóbì lẹ́nu? Wọnú yàrá ẹ̀ kó nà dáadáa. Ìtàlẹ̀ lè ná lẹ́nìkan lè máa ní àwọn kan lè máa, àwọn ìjọba lè ní ẹ̀ nà ọmọ nílé ńkọ́. Ẹ já gbàdúrà ká sọ fún Ọlọ́run, ẹ̀mí mímọ́, wọnú ọkàn àwọn ọmọ mi kán lè ṣe ohun tó tọ́, kán lè rí ògo wọn lò. Ọkàn tẹ́mi mọ́ bá wọ ọbẹ̀ náà rí ni wọ́n rí ògo wọn lò. Wọnú ọkàn àwọn ọmọ mi kán lè máa ṣe ohun tó tọ́, kán lè rí ògo wọn lò, kán lè jẹ́ ayọ̀ fún mi lọ́jọ́ alẹ́. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, lódìndín wọnú ọkàn àwọn ọmọ mi, tí ọkàn àwọn ọmọ mi ṣe bùgbé. Ọmọ ọmọ nǹkan máa yá mọ́ ní Olú ẹ̀, wọnú ọkàn àwọn ọmọ mi lódìndín, máa gbénú ọkàn àwọn ọmọ mi lódìndín. Ẹ̀mí mọ́ Ọlọ́run àlà, wọnú ọkàn àwọn ọmọ mi, wọnú ọkàn wọn, wọnú ọkàn wọn, wọnú ọkàn wọn, fọkàn ṣe bùgbé. Àní káwọn ọmọ mi lè máa jẹ ohun tó tọ́ ní ọjọ́ ayé wọn, kó lè jẹ́ ògo fún, kó lè jẹ́ ayọ̀ fún mi lọ́jọ́ alẹ́, kí àwọn ọmọ ọmọ mi kó lè jẹ́ ayọ̀ fún àwọn ọmọ mi lọ́jọ́ alẹ́. Ẹ̀mí mọ́, wọnú ọkàn àwọn ọmọ mi lọ, wọnú ọkàn ọmọ ọmọ kan máa ya mọ́ lọ. Gbogbo àwọn ọmọ tó ń bẹ lábẹ́ prayer line yìí, ẹ̀mí mọ́, wọnú ọkàn wọn lọ, máa gbénú ọkàn wọn, máa gbénú ọkàn wọn, máa gbénú ọkàn wọn, máa gbénú ọkàn wọn, kó lè ṣe ohun tó tọ́. Ọlọ́run májẹ̀mú, kó lè rí pé lóòtítọ́ lóòdó ẹ̀yin Ọlọ́run jọba lórí àwọn èso wa. Ẹ̀mí mọ́, wọnú ọkàn ọmọ wa lọ, ẹ̀mọ́ wọnú ọkàn ọmọ wa lọ, ẹ̀mọ́ wọnú ọkàn ọmọ wa lọ, máa gbénú ọkàn ọmọ wa, máa jọba nínú ọkàn ọmọ wa, máa jọba nínú ọkàn wọn. Ó yẹ ẹ̀mí já sọ fún Ọlọ́run, Olúwa, rán ẹ̀mí ìbẹ̀rù ẹ sínú ọkàn ọmọ mi. Tí ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run bá wọnú ọkàn wọn, tí ẹ̀mí délé báyìí, òbí á máa bá wọn sọ̀rọ̀, ó dẹ̀ máa gbọ́. Olúwa, rán ẹ̀mí ìbẹ̀rù ẹ sínú ọkàn ọmọ mi. Jẹ́ kí ẹ̀mí ìbẹ̀rù ẹ kó jọba nínú ọkàn ọmọ mi, kó lè máa ṣe ohun tó tọ́, kó lè máa ṣe ohun tó wù ẹ̀yìn Ọlọ́run, kó lè rí ògo wọn lò lórí àlàyé, kó lè dẹni gíga lórí àlàyé. Ẹ̀mí mọ́, wọnú ọkàn ọmọ mi, fi ọkàn ọmọ mi ṣe bùgbé, wọnú ọkàn wọn, máa jọba nínú ọkàn ọmọ mi, máa jọba, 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 máa jọba. Jésù Kristi Olúwa wa, amen. Ó wá bẹ̀rẹ̀ sí gbàdúrà, ó sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹjá kó gba ajá ká bá ọ̀tá ó gbé ẹ̀yìn alágbára tẹ́fẹ́ fọmọ dààmú mi, ó yẹ wọnú dáyéráyé. Ẹ sọ tẹ́lẹ̀, ẹ̀yin alágbára ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ẹ̀yin alágbára ìdílé àyíká àtàgbègbè tẹ́fẹ́ fọmọ dààmú mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ wọnú dáyéráyé. Gbogbo ẹnikẹ́ni tó ní mo ṣẹ̀hún tó fẹ́ dojúkọ ọmọ mi, ó yá, ọwọ́ Ọlọ́run kó wó sí lára. Ẹ̀yin alágbára tó fẹ́ fọmọ ní mí lára, ogun ọ̀run kó ní í lára. Ẹ̀yin alágbára tó fẹ́ fọmọ pọ́n mi lójú, ogun ọ̀run kó pọ́n yín lójú. Ẹ̀yin alágbára ìdílé ìyá, ìdílé bàbá, lórí àwọn èso mi, ó yá, ilẹ̀ kó lanu kó gbé yín mì. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, tàbá gbogbo ẹ̀yin alágbára ìdílé ìyá mi, ìdílé bàbá, ìkátà gbègbè mi tẹ́ ń bínú sí ṣeré mi láti dojúkọ àmọ́ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ wọnú ìdáyérayé, ẹ wọnú ìdáyérayé. Ẹ̀yin alágbára nínú ìsàlẹ̀ omi lẹ ti dìde ni, nínú ilẹ̀ ni, nínú ayé ni, nínú ìta mẹ́ta ni, nínú ọ̀run kejì ni, ìdílé ìyá mi, ìdílé bàbá, ìdílé ọkọ ni, tẹ́fẹ́ dojúkọ ọmọ mi, ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ní rọ́lẹ̀ pa, torí pé ó ti wà lábẹ́ abẹ́ ààbò Jésù Kristi. Ẹ lè fọ́ ọkàn ìṣera ọmọ mi tó náà, mo pa láṣẹ, ó yẹ wọnú ìdáyérayé. Ẹ jáwọ́ kúrò lórí àwọn èso mi, ẹ jáwọ́ kúrò lórí àwọn ọmọ mi. Ẹ̀yin alágbára, ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ̀yin alágbára ayé, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ jáwọ́ kúrò lórí ìṣera ọmọ mi. Ìsíríkà oríkẹ sáríkà oríkẹ zima, gbogbo ẹ̀ tó ń ṣe ìpàdé òdì lórí àwọn ọmọ mi, ilẹ̀ kó lanu kó gbé yín mì. Ìsíríkà oríkẹ santa oríkẹ zima, gbogbo ẹnikẹ́ni tẹ̀ ń dọdẹ àwọn ọmọ mi, dọdẹ ọmọ ọmọ kọ́ máa ya ọmọ ní Àpáta ayérayé kó máa fọ́ yín tútú. Ìsíríkà oríkà sáríkà oríkà tìmà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ fi iná ọmọ jó mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Màkúríkà sáríkà oríkà tìǹtà kákùkù màkà oríkà tìmà, àrà náà kó máa sán pa yín in the mighty name of Jesus Christ. Ẹ gbàdúrà yẹn, ẹ sọ tẹ́lẹ̀ sí, ẹ sọ tẹ́lẹ̀ tí gbogbo alágbára tó fẹ́ fi iná ọmọ jó yín, kí àrà náà kó sán pa wọ́n. Màkàóríkà síntàkà, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fọmọ dààmú mi, àrà náà kó sán pa wọ́n. Màkàóríkà síríkà oríkà símà, òjò ìbínú Ọlọ́run kó máa rọ̀ lé wọn lórí. Gbogbo ẹni tó ń bínú sí wà láyà ọmọ mi, iná orí pẹpẹ kó run wọn dànù. Ẹjá bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ayé ọwọ́ ayé ò ní ká yín. Ẹ máa sọ tẹ́lẹ̀, ọwọ́ ayé ò ní rí í mú, ọwọ́ òkùnkùn ò ní rí í mú. Mo fi sábẹ́ ààbò Olódùmarè, ẹ máa wà lábẹ́ ààbò Olódùmarè. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ni. Ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn, ẹ wà lábẹ́ ààbò Olódùmarè, ẹ ṣe rere, ẹ lọ síbi gíga. Ògo yín kó máa tàn, ìràwọ̀ yín kó máa tàn, ojú rẹ̀ àtàánú Ọlọ́run kó fà nínú ayé ẹ̀yin èso mi. Níbikíbi tó bá dé lórí làlàyé, kẹ́ máa rí ojú rẹ̀ àtàánú Ọlọ́run gbà. Àánú kó máa fọ̀ nínú ayé yín. Ẹ lọ kẹ́ lọ rí ògo yín lò. Ẹ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Àwọn tó ń wá ọkọ, ẹ sọ fún ọ̀nà ọkọ rere kó máa là fún yín. Ẹ̀yin tó ń wá aya, ọ̀nà aya rere kó máa là fún yín. Ẹ̀yin tó ń wáṣẹ́, ọ̀nà iṣẹ́ rere kó là fún yín. Ẹ̀yin tó ń wá admission, ó yá, ọ̀nà kó là fún yín. Ẹ̀yin tó wà níléèwé, ẹ sọ tẹ́lẹ̀, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run láti ṣàṣeyọrí kó wọnú ayé wọn lọ. Àwọn ọmọ school tó fẹ́ wọlé ní oṣù kẹsànán yìí, ẹ já sọ fún Ọlọ́run ààbò kó máa dáàbò bò wọ́n. Ogun bàbàbà ò gbọ́dọ̀ gbé wọn mì, ọwọ́ ayé ò gbọ́dọ̀ ká wọn. Ẹ̀yin ọmọ yìí, ẹ lọ́kẹ́ lọ ṣe rere. Gbogbo ẹ̀yin ọmọ tó ń bẹ lábẹ́ prayer line yìí, àtọmọ mi àtọmọ ọmọ kọ́ máa yá mọ́ ni. Àwọn tó wà Nàìjíríà, tó wà lókòkò, àwọn tá ìmá tún prayer ìwò, tá ìmá tún prayer ìwò, àtàtà ìmá wò, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, àbọ̀ Ọlọ́run kó dájú lórí àwọn èso wa. Àwọn èso wa kọ́ lọ́kọ́ lọ ṣe rere, kó rí àánú gbà, àánú kó fọ̀ nínú ayé wọn. Ẹ̀jẹ̀ àánú kó máa ṣàn nínú ayé wọn, ẹ̀jẹ̀ ojú rẹ̀ àtàánú kó máa ṣàn. Màkàóríkà síntúríkà ṣìmà, ẹ rí àánú gbà, ẹ gbà àánú, ẹ rí àánú gbà, ògo yín kó tàn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ohun tó tọ́ níwájú Ọlọ́run, kó Ọlọ́run fúnra ẹ̀ kó túbọ̀ máa sọ ẹ́ di ńlá, kí Ọlọ́run fúnra ẹ̀ kó gbé yín lọ síbi gíga. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, àní fẹ́ ẹnikẹ́ni ṣàwátì nínú yín. Láti òní lọ, ogun ẹ̀mí mọ́ fúnra ẹ̀ kó máa tọ́ yín lójú olójàlá. Ogun ọ̀run kó máa dáàbò bò yín. Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run ti gùn, kò ṣe yí padà. Lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ. Ó ní bá ṣe wílé tó lòun ò ṣe, bá ṣe wílé tí Ọlọ́run bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe fún àwọn ọmọ wa. In the mighty name of Father and Son and Holy Spirit. Ẹ jẹ́ wá gbàdúrà lórí àwọn ọmọ yẹn tó ń bẹ lórí òkè yìí àtàwọn ọmọ wa tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, kí Ọlọ́run fúnra ẹ̀ kó wọnú ọkàn wọn, kó lóun fún wọn ní oore ọ̀fẹ́ láti máa ṣe ohun tó tọ́. Kẹ́mi mọ́ kó wọnú ọkàn, kó máa dánú wọn, kó máa tọ́ wọn. Ògo wọn ò gbọ́dọ̀ ṣe é gbà, ayé ò gbọ́dọ̀ fọkàn ọ̀gbọ́n. Ẹja nawọ́ sí wọn, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn ọmọ ilé lọ́wọ́. Agbára Ọlọ́run àlàyé, ó yẹ wọnú ayé wọn lọ, ó yẹ wọnú ọkàn wọn, ó lè jọ máa ṣe ohun tó tọ́. Má jẹ́ kán ṣìwà, má jẹ́ kán ṣìṣe. Ibi tó jẹ́ Ọlọ́run ní dé, má jẹ́ wọbẹ̀ lọ. Arógbogbò jẹ́, má jẹ́ rí ògo wọn gbà. Gbogbo ẹnikẹ́ni tó ń dọdẹ wọn, Olúwa ẹ fi wọ́n ṣòfò dànù. Gbogbo agídí ọkàn, Olúwa ẹ lé jáde nínú ayé wọn. Èyíkéyìí tó ń da òbí láàmú nínú wọn, Ọlọ́run májẹ̀mú, Olúwa ẹ wọnú ọkàn, kẹ́ tú ọkàn wọn ṣe. Ẹ̀yin tẹ́ wọnú ayé Jóásì tó lọ ọmọ ọdún 7 tó rí ìjọba fún 40 years, ẹ̀mí mọ́ wọnú ọkàn àwọn ọmọ yìí, kó lè ṣe ohun tó tọ́ níwájú yín, kó lè rí ògo wọn lò. Ẹ̀jẹ̀ rẹ̀ jọ̀ọ́ máa ṣàn lórí ògo àti àyànmọ́ wọn. Jẹ́ káàánú kó fọ̀ nínú ayé wọn. Gbogbo àwọn òbí, mo gbàdúrà bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, àní mọ sàárẹ̀ àwọn in the name of Jesus Christ. Ògòdè mi pín kò ní jẹ́ tiwa, àní fàìsàn gbóúnjẹ ọmọ, hàn ní fọmọ dá wa lóró. Níjẹ́ ayẹyẹ àwọn yìí, gbogbo àwọn òbí, mo gbàdúrà fún wa, wọn ò ní fẹ́ lù mọ́ ọ̀rọ̀ pọ̀ wá. Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run ti gùn. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus name fire. Ẹ jẹ́ gbàdúrà fún àtàwọn ojú Ọlọ́run fún ọmọ. Kámi mọ́ fúnra ẹ̀.
Kì í ṣe àwọn tó wà níbí nìkan, bóyá rí, kì í ṣe àwọn ọmọ ìjọ nìkan, tó bá rí àwọn kan náà tó wà lẹ́gbẹ̀ẹ́ wa tó ń wojú Ọlọ́run fún ọmọ, ẹ jẹ́ kó wọn pẹ̀lú ẹ̀. Gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lórí òkè ni, lórí ayé, lórí àwọn ẹbí wa ni, ẹ̀mí mọ́ bẹ̀ wọ́n wò. Ẹ̀yin tẹ́ bẹ̀ Jósè, tẹ́ bẹ̀ Hánà wò, Olúwa bẹ̀ wọ́n wò. Ẹ̀yin tẹ́ bẹ̀ Rèbékà wò, tẹ́ bẹ̀ Elizabeth wò, Olúwa bẹ̀ wọ́n wò. Sọ́wọ́ di ìyá ìbejì, ìyá ìbẹ́ta. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà fún wọn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé. Àfi gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọlé lórí òkè, Olúwa bẹ̀ wọ́n wò, Olúwa bẹ̀ wọ́n wò, kọ sí wọn. Ọlọ́run má jẹ́ àti gbogbo àwọn tó súnmọ́ wa, ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè bá wa rántí wọn sí rere. Tí èmi ò fẹ́ kí ẹni kò ní sí àgàn nínú ilé yín, mi ì fẹ́ kẹ́nikẹ́ni kó yàgàn lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè lẹ́sẹ̀kẹsẹ̀ máa dá olóhùn ayọ̀. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ á gbàdúrà fáwọn aláboyún wa pé kó tó rọbí kó máa bí láyọ̀. Omi ò gbọ́dọ̀ pọ̀ jẹjẹ ò gbọ́dọ̀ pọ̀ jù, ọdẹ gbọ́dọ̀ fi ọ̀bẹ bímọ. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà fún wọn. Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run àánú, àfi àwọn aláboyún wa lórí òkè lé lọ́wọ́ àti gbogbo àwọn aláboyún tó yìí máa gbàdúrà tó ń yí wa ká, àwọn tó wà lọ́sítù lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń rọbí lọ́wọ́lọ́wọ́ báyìí ni Ọlọ́run májẹ̀mú bá wa sọ gbọ́n láyọ̀ tàlàáfíà, bá a sọ ọ́ láyọ̀ tàlàáfíà kó tó rọbí. Orí ẹjọ́ ń bímọ, omi má jò pọ̀ jẹjẹ má jò pọ̀ jù. Ẹ̀mí mọ́ bá wa dá lé àwọn aláboyún wa. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á tún gbàdúrà fún àwọn tó ń wá ọkọ, tó ń wá aya. Báńgọ̀ mo fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn méjì nínú àwọn tá à ń gbàdúrà fún, ìkan ṣe wedding tiẹ̀ níjọ́ Friday, ìkan náà dẹ̀ ṣe tiẹ̀ ní Saturday. Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo. Ọlọ́run tó ṣe tàwọn yẹn náà á ṣe tàwọn tó kù náà in the name of Jesus Christ. Ìyá sọ fún Ọlọ́run, Olúwa, nínú àánú rẹ, àwọn tó ń wojú Ọlọ́run fún ọkọ, Olúwa pèsè ọkọ rẹ fún ọ. Tó ń wojú Ọlọ́run fún aya, Olúwa pèsè aya rẹ fún ọ. Àwọn tó ti dọ́jọ́ marriage bẹ́ẹ̀ ṣe gba ògo ní Friday àti Saturday tó kọjá yìí, Olúwa gba ògo kẹjẹ rárá yín. Ó yẹ ẹja sọ di àdúrà. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi àwọn tó ń wojú Ọlọ́run fún ọkọ lẹ́yìn lọ́wọ́. Ẹ̀mí mọ́ Ọlọ́run àlà, ẹ bá mi pèsè ọkọ rẹ fún ọ. Tó ń wá aya, ẹ bá mi pèsè aya rẹ fún ọ. Gbogbo ẹ̀mí arúgbó, Olúwa ẹ ṣí dànù. Gbogbo àmì àmúbọ̀ rere, Olúwa ẹ fi ẹ̀jẹ̀ rẹ ṣí dànù. Ẹ̀mí mọ́ wọnú ayé wọn. Mo sì gbàdúrà, Ọlọ́run májẹ̀mú ìpè, gbogbo àwọn tí marriage wọn tó dọ́jọ́ marriage sọ́nà, gbogbo ìdíwọ́ dènà, Olúwa ẹ mú kúrò lórí ìgbéyàwó wọn. Olúwa gba gbogbo ògo. Ògo ní forúkọ yín. Ẹ jẹ́ á gbàdúrà fún wọn, gbogbo àwọn tó ń retí lẹ́tà ayọ̀, ẹ̀mí mọ́ Ọlọ́run là, Olúwa ẹ fi lé wọn lọ́wọ́. Gbogbo àwọn tí lẹ́tà wọn há, Olúwa ẹ ṣàwárí ẹ̀ kó gbà jáde fún wọn. Gbogbo àwọn tó ń fẹ́ get admission, Olúwa ẹ gbà, Olúwa ẹ jẹ́ kán ṣe kí ni, kán pass. Màkàórí kàsímà, Olúwa ẹ lànà gbogbo àwọn ọmọ wa lórí òkè yìí ká lè máa yàn án. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ wá gbàdúrà lẹ́ẹ̀kan sí fún àwọn tó yẹ pé wọ́n ti gbogbo ọkọ̀ òkúta nínú ayé àwọn eléyìí, kọ́lọ́run kó fọ́ tútú, kọ́lọ́run kó fọ́ ọkọ̀ òkúta tútú, kọ́lọ́run kó fọ́ ọkọ̀ òkúta tútú. Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ó yóò fi gbogbo àwọn ọmọ ilé lọ́wọ́, àtàntà ọmọ, àtàntàn sí wà mí, àtàntàn sí mi, gbogbo ọkọ̀ òkúta, gbogbo ibi tán ti ń da òbí láàmú, gbogbo ibi tán ti fóbi láyọ̀, ẹ̀mí mọ́ gbọ́ ọkọ̀ òkúta kan, Olúwa máa fọ́ tútù. Ẹ̀mí mọ́ wọnú ọkàn wọn, Olúwa ra ọkàn padà kúrò lọ́wọ́ ìparun, Olúwa ra ọkàn padà, Olúwa ra ọkàn padà kúrò nínú ìparun, kán lè jẹun táyà Ọlọ́run fẹ́ kán jẹ́, kí ayọ̀ àwọn òbí yìí, àwọn òbí àwọn ọmọ yìí, kán lè láyọ̀, kán lè máa fi ìyàn tọpẹ́ forúkọ yín. Ògo àtọlá yẹ orúkọ yín, Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Já gbàdúrà lẹ́ẹ̀kan sí fún àwọn tó wà nínú àìsàn kan tàbí àìsàn kejì, àwọn tó bá tí ní ìgbàlà àìsàn ni. Olúwa, gbogbo àwọn ọmọ tó tí ní ìgbàlà, gbogbo àwọn tó wà nínú àìsàn, Olúwa ẹ bá wò wọ́n sàn. Olúwa sọ, Olúwa ẹ wò wọ́n sàn nínú ẹ̀mí, nínú ara. Pàṣẹ ìwòsàn sínú ayé wọn. Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa ẹ pàṣẹ ìwòsàn sínú ayé àwọn ọmọ wa, ní àwọn tó ń ṣe àìsàn nínú ẹ̀mí, nínú ara, àwọn tó wà ní àárín wa, ní àwọn tó ń sí láàárín wa, àwọn tó yí wa ká. Olúwa ẹ pàṣẹ ìwòsàn sínú ayé wọn. Àìsàn nínú ẹ̀mí, nínú ara, Olúwa ẹ pa sínú ayé wọn. Olúwa sọ dẹni ìgbàlà, Olúwa sọ ọkàn dẹni ìgbàlà, Olúwa sọ ayé wọn dẹni ìwòsàn. Olúwa jẹ́ kán jẹ́ ohun èlò tó lọ́lá fún yín, ká lè máa yàn, ká lè máa gbé yín ga. Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire.
Láàárín ìṣẹ́jú kan ká tó lọ gbàdúrà. Bóyá lẹ́ni tó ní prayer request ká tó gbàdúrà sínú omi. Bóyá oníkankan tó ń gbàdúrà tó fẹ́ kọ́lọ́run ṣe lórí àwọn ọmọ yẹn, ẹ já sí àdúrà yẹn láàárín ìṣẹ́jú kan. Olúwa, ohun báyìí bá mi ṣe fún àwọn ọmọ mi. Ohun báyìí, Olúwa, bá mi ṣe fún ọmọ mi. Ohun báyìí, Olúwa, ṣe fún ọ. Yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run máa jẹ̀mọ́. Tó wọ́n lè tètè wọnú tó tí wọ́n jókòó lé, Olúwa bá mi gbé sókè. Tí kò pẹ́ kó tán. Olúwa jẹ́ kó wọnú ayé. Èmi mọ́ bá máa yẹ àwọn èso mi. Olúwa bá mi lọ́dọ̀ wọn. Olúwa bá mi gbé jáde. Olúwa jọ̀ọ́ bá mi gbé àwọn ọmọ mi sókè. Agbára Ọlọ́run tó wà fi dẹ́ gíga, tó bá fi dẹ́ ńlá nínú ayé ọmọ ọmọ kọ́ máa yá wọn, Olúwa bá mi túlé wọn lórí. Agbára Ọlọ́run tó máa fi jẹ́ ọ̀tá Ọlọ́run fẹ́ kọ́ jẹ́ lórí àlàyé, Olúwa bá mi túlé wọn lórí. Àtọmọ kọ́ máa yá wọn ní, Olúwa gbé wọn wọ ọwọ́, ayé má jò ká wọn, òkùnkùn má jò ká wọn, ayé má jò rí wọn mọ́, òkùnkùn má jò rí wọn mọ́. Olúwa mi ṣàánú àwọn èso mi. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire. Bóyá lẹ́ni tó nídìí prayer request ká tó lọ gbàdúrà sínú omi, yóò yẹ kúrò nínú mute. Yá ní prayer request lórí ọmọ wa tàbí lórí ẹlòmíràn. Bẹ̀tà máa sọ, ẹ má jẹ́ àdárúkọ ọmọ, ẹ má dẹ̀ jẹ́ àdárúkọ tiwa náà. Ẹ jẹ́ yọ kúrò ní mute tá a bá ní prayer request lórí àwọn ọmọ yẹn ká tó lọ gbàdúrà sínú omi. Ṣé kò sí? Tó bá ṣe jẹ́ nà ṣó wà? Sísá mi ṣe fẹ́ sọ̀rọ̀ ni. Sísá mi láti Georgia.
Rárá mà.
Sókè. Ẹ jẹ́ na omi wa sókè síwájú Ọlọ́run. Kábíyèsí máa mí. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi. Ẹ wà níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi. Èmi níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi. Àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Ọlọ́run májẹ̀mú. Áńgẹ́lì ìwòsàn tẹ́ wọnú odò Bẹ́sẹ́dà lọ, tẹ́ wo ọkùnrin yẹn sàn, tẹ́ gbé dìde kúrò nínú ipò àìsàn. Ẹ̀yin ọba àwọn ọba, tẹ́ gbé ọkùnrin arọ ẹ dìde tó ti wà lẹ́nu ọ̀nà dáradára, kílẹ̀ ò lè ṣe? Ẹ̀yin tẹ́ fi àánú mú aláìsàn yẹn, tẹ́ ẹ̀yin tá fọ́jú tẹ́ ṣe tẹ́ là lójú lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlọ́run àánú, mo fẹ́ kẹ́ fi agbára ìwòsàn yìí, mo fẹ́ kẹ́ fi kọ omi ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa yìí. Áńgẹ́lì tẹ́ ń ṣe ìránṣẹ́ lórí òkè yìí, omi tó ń bẹ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa àtàwọn tó yìí máa fi gbàdúrà sínú omi, áńgẹ́lì ọ̀run ó yẹ wọnú omi yẹn lọ. Áńgẹ́lì ìwòsàn ó yẹ wọ ọbẹ̀ lọ. Áńgẹ́lì gbogbo ìṣe ó lè wọ ọbẹ̀ lọ. Áńgẹ́lì dáǹdè ó lè wọ ọbẹ̀ lọ. Áńgẹ́lì ìtúsílẹ̀ ó lè wọ ọbẹ̀ lọ. Áńgẹ́lì ìgbédìde ó yẹ wọ ọbẹ̀ lọ. Áńgẹ́lì ṣeré ó yẹ wọnú omi ọwọ́ ẹ lọ. Omi ọwọ́ ẹ gbọ́rọ̀ lọ, ó yẹ máa di ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìwòsàn, ẹ̀jẹ̀ dáǹdè. A kọ́ pé níbi tí omi méjì bá pàdé, ìwòsàn máa wọ ọbẹ̀. Mo fẹ́ kí agbára ẹ̀jẹ̀ Jésù kó wọnú omi ọwọ́ wa yìí lọ. Ìmídélé tó bá ti ń kọnú ẹ̀jẹ̀ àwọn ọmọ wa, ẹ̀jẹ̀ wa ní tí ìwòsàn máa fi wọbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ wọ ọbẹ̀ lọ. Iná orí pẹpẹ ó yẹ máa jò nínú omi ọwọ́ wa yìí. Iná orí pẹpẹ tí ń jó gbogbo ṣọ́ọ̀kùnkùn nínú àgọ́ àmọ́ wa, nínú ilé wa, ó yẹ wọ ọbẹ̀ lọ. Makauri kasinta kuri kasintori kashima kauri kasima. Agbára iná Jésù Kristi tí ń múni láradá lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ wọnú omi ọwọ́ wa yìí lọ. Omi ọwọ́ ó yá dínà gbaná dínà paná gbaná dínà paná gbaná dínà paná gbaná dínà paná gbaná dínà. Èmi délé tá a bá ti ń lo ohun ohunkóhun tá a bá lomi yìí sí, kó máa rí bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀rí kó máa pẹ̀rí jẹ nínú yàrá àmọ́ wa. Tá a bá ti ń mu síbẹ̀, gbogbo iṣẹ́ òkùnkùn kó máa pòórá nínú ilé wa náà wá pa gbogbo ayé òkùnkùn, kí iná orí pẹpẹ kó máa jó wọn run. Gbogbo ejò òkùnkùn tó farapamọ́ nínú ilé wa, gbogbo ejò àrí bí omi ṣe ń wọnú ilé wa, iná àti ẹ̀jẹ̀ yìí kó máa tì wọ́n jáde, kó dẹ̀ máa pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀.
Nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù, inú ilé wa kó gba àlàáfíà, ayé àwọn wa kó gba ìwòsàn, ìṣẹ̀dá àwọn wa kó gba ìdáǹdè, ààbò náà kó dájú lórí ilé wa. Àìsàn tá à ń náwó sí lórí àwọn àmì lélẹ̀ tá a bá ti fún ọ lómi mu, kí ẹ̀jẹ̀ Jésù kó máa ti àìsàn yẹn jáde, kí ìyè àwọn wa kó ṣí. Bẹ́ẹ̀ ni ó rí, àṣẹ ọ̀run ti gùn, kò ṣe yí padà ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Amen, amen, amen. In Jesus' name, fire. Ó ti dára fún wa o, ayọ̀ ti jẹ́ tiwa o, ilẹ̀kùn àánú ti ṣí fún wa o. Lórí àwọn ìròyìn ayọ̀ la máa máa gbọ́ o. A ti mọ̀ bẹ̀rẹ̀ wọn o, a ní mọ̀ òpin wọn. Ayé òde ní wọ́n dá wa lóró in the mighty name of Jesus Christ. Mummy, daddy, sister, látòrí ìbẹ̀rẹ̀ lórí àwọn èso wa, a ní sunkún lórí wọn in the name of Jesus Christ. Ayọ̀ náà máa jẹ́ fún wa o. Tá a bá rí wọn, ìdùnnú náà máa jẹ́ fún wa. Àtọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Oorun ayọ̀ la máa sùn. Bẹ́ẹ̀ ni ó rí. In Jesus' name I pray. Amen, amen, amen. In Jesus' name, fire. Ẹ jẹ́ àjọ kúrò nínú mute. Má jà gbàgbé Bible study wa lọ́la láago 4 ti Amẹ́ríkà. Àwọn ọ̀rọ̀ lóòótọ́ lọ́run dẹ́ni kì í sẹ́ni láàárọ̀ lẹ́yìn àmọ́ kà ká máa gbàdúrà títẹ 10 prayer point. Jẹ́ ká máa gbàdúrà bí Ọlọ́run ṣe ń darí mi tí mò ń kọ́ síbẹ̀ yẹn. Ọlọ́run á dẹ̀ máa ṣe agbára nínú ayé wa. Mímọ́ ní fi wá sílẹ̀ o, ó ti dára fún wa o. God bless you all. Ẹ jẹ́ àyà kúrò nínú mute ká ṣe oore ọ̀fẹ́ papọ̀. Ẹ jẹ́ àyà kúrò nínú mute. Ó yá, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi wa, Ọlọ́run àti mímọ́, ó sọ̀kalẹ̀ bí àdàbà, ó máa bá wa gbé, ó sì dìbò wa, ó pa aláyà àtọkàn mọ́, ọkàn ìṣẹ́ sí Olúwa.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́
Nítòótọ́, ire àtàánú yóò máa tì á lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo. A ó máa gbélé Olúwa láyé àti láyé. Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you, Jesus.
Akọmọ̀nà wa, Olúwa yóò dìde
Lord, arise.
Èmi yóò ṣàánú fún mi àti ìdílé mi nítorí àkókò ojú rere mi ti dé.
Torí àkókò ìdílé
Nítòótọ́ àkókò náà ti dé.
Olúwa yóò dìde,
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti ìdílé mi.
Àtẹ̀mí àtàwọn ọmọ mi àti ilé mi ní àkókò ojúrere àánú
Nítòótọ́ àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti ìdílé mi nítorí àkókò ojú rere mi ti dé. Nítòótọ́ àkókò náà ti dé.
Lórúkọ tí Bàbá àti tọmọ
Amen.
Jesus, thank you, Jesus.
àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù Násárẹ́tì ni mo gbàdúrà.
Olúwa ṣeun.
Amen.
Amen.
Hallelujah méje o, praise God.
Thank you, Jesus.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Amen.
Our Lord is good.
All the
Time.